Ìmọ̀ràn ńlá, ìmọ̀ràn ńlá. Màá fẹ́ kí gbogbo ẹni tọ́lọ́run bá fún ní orí ọ̀fẹ́ láti rí ìmọ̀ràn yìí gbọ́ kó má fi ṣeré. Wọ́n sáré flag kínní yẹn tàbí kó jẹ́ pé network bọ̀. Mo dúpẹ́ pé Ọlọ́run tún ṣe, mo tún lè padà wọlé. Mò ń sọ̀rọ̀ bọ̀ lẹ́ẹ̀kan nípa ìmọ̀ràn ńlá fún ìran ọmọ Yorùbá. Mò ń sọ nípa irú àwọn ìṣẹ̀dá, torí ó lójú ìṣẹ̀dá tó máa ń fèsì ogun. Wípé ogun ò ní ṣẹlẹ̀ yẹn, irọ́ là ń pa fúnra wa. Kọ́lọ́run má jẹ́ kó pọ̀ jù, òun ni ká gbàdúrà, because wọ́n ti ń jó báǹkì, wọ́n ti ń jólé, wọ́n ti ń kírọ́ọ̀sì títì. Gbogbo wa la mọ̀ nǹkan tó túmọ̀ sí. Àwọn oníkakí ń wọ̀lú tí wọn kì í ṣe ẹyọ kan, tó kì í ṣe mẹ́ta, tó kì í ṣe 10, tó ń gbé tírélà, tó ń gbé lọ́rì, àtàwọn tó ń fẹsẹ̀ rìn láàrin ìlú. Gbogbo wa la mọ̀ túmọ̀ ẹ̀. Àwọn kan lè sọ wípé yes o, wọ́n wá fún ẹ̀ṣọ́ tàbí ààbò lórí ọ̀rọ̀ ìdìbò tó ń bọ̀. Gbogbo ẹ̀ náà pátápátá, kò sẹ́ni tí ò mọ̀ túmọ̀ nǹkan tó ń jó ní kakí. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ràn ló ti jáde tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti jáde. Ìdí nìyẹn tó fi jẹ́ pé mo ní ìmọ̀ràn ńlá. Ìmọ̀ràn ńlá náà ni pé mo rí pé sister wa Lady B, mo gbọ́ voice note wọn kan, mo dẹ̀ fẹ́ ṣiṣẹ́ lé lórí. Wọ́n sọ̀rọ̀ nípa màmá Onítìrí ńbẹ̀, wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa bàbá Sunday Igboho. So mo fẹ́ ká ṣiṣẹ́ lé message mi ò. Ẹ má ṣì mí gbọ́, mi sọ pé irú Sunday Igboho ò sí o. Ẹ má ṣì mí gbọ́ o. Ẹ mọ̀ pé ó tójọ́ 3 tèmi àti bàbá ti sọ̀rọ̀ gbẹ̀yìn, ṣùgbọ́n wọ́n ń send message sí mi, èmi náà ń send sí wọn nígbà tá a bá rí i pé a gbọ́dọ̀ send síra wa. Wọn ò dẹ̀ rán mi iṣẹ́, ṣùgbọ́n ohun tèmi ń sọ, èmi ń sọ ọkàn ìrìn àjò ẹ̀mí tó yẹ kó máa nira díẹ̀ fẹ́ni tí ò bá kọlà àyà. Ẹni tó bá kọlà àyà nìkan lọ̀rọ̀ ẹ̀mí lè yé. So ọ̀rọ̀ sister wa Lady B yẹn, mo fẹ́ ká tẹ̀lé, mo fẹ́ ká ṣiṣẹ́ lórí ẹ̀. Kí dẹ̀ ni ọ̀rọ̀ náà tí sister yìí sọ? Màá sọ̀rọ̀ lórí ẹ̀, torí mo fẹ́ ká mọ̀ wípé tá a bá ń sọ̀rọ̀ nípa irú sáà tá a wà yìí, mo fẹ́ kẹ́ fura wípé ọ̀pọ̀lọpọ̀ message báyìí ló ti jáde lẹ́nu mi rí. Mi ò sọ pásìkò náà ló dé yìí o, ṣùgbọ́n ó ń sún másìkò náà, so kó ní kálukú dira mú. Èyí tó fẹ́ di pé wọ́n fẹ́ dédé pa network, tó bá ti pa network, gbogbo yín lẹ mọ̀ tó mọ̀ pé kó jẹ́ pé wọ́n pa network o. Tó bá lọ pa network, that means èèyàn ò lè phone. Tó bá sọ pé wọ́n pa network, that means ibi tó wà, o ò lè pè èèyàn jáde, wọn lè pè é wọlé. That means ibi tó wà, nǹkan tó bá ń ṣẹlẹ̀ ń bẹ̀, communication láti jẹ́ káwọn tó wà lóde gbọ́ kò possible. Torí náà mò ń yá wa nímọ̀ràn yìí láti òru èní lọ di òru ìjọ tí wọ́n máa parí ìbò, di ọjọ́ keje tó bá parí ìbò. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ bá lórí ọ̀fẹ́, ẹ darapọ̀ mọ́ wa fún ìṣọ́ òru tá à ń ṣe. Ẹ má sùn, aago 12 sí aago 3. Mo kàn mú wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn ni o fún ọmọ ẹ̀mí tó bá létí láti gbọ́ kó gbà á. Mo kàn mú wá bí ìmọ̀ràn ni. Ẹ má sùn lóru. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ dá, ẹ̀yin tí ẹ dá nílé bàbá tí bàbá fi titi ilé yín tó fi hàn yín, ẹ má sùn lọ́wọ́ tá a wà yìí. Ẹ̀yin tí ẹ mọ̀ wípé ẹ gbé ti ilé bàbá yín dání, ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ gbẹ̀kọ́ bàbá. Àwọn míì dẹ̀ wà, ilé ìyá ló ti gba tiẹ̀ tó dẹ̀ ṣe lọ́mọkùnrin tó dúró pé àsìkò tá a wà yìí, ẹ má sùn. Ẹ̀yin tẹ́ mọ̀ wípé ẹ ti rìn ìrìn àrè pẹ̀lú Elédùmarè, ẹ̀yin ni mò ń pè. Ìwọ tó mọ̀ pé wọ́n ti sọ fún ẹ rí pé o rìn ìrìn àrè lọ, mo sọ fún wa nǹkan tó ń jẹ́ ìrìn àrè, mo ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan, bóyá kí n tó fi yé wa sí lẹ́ẹ̀kan sí. Elédùmarè gangan ló dì í lódùlódù, lọ́ fi ní olódù tó mọ àrè tó dẹ̀ mọ àrè. Ohun tó ń jẹ́ àrè ní nǹkan tẹ́nìkan ò mọ̀. Ìrìn àjò tó ti lọ, ẹlòmíì àjà ló gbé lọ, ẹlòmíì ẹ̀mí kankan wọ ara ẹ̀ ni, ẹ̀mí yẹn dẹ̀ gbé lọ, kò gbọ́ táyé mọ́. Ọ̀tọ̀ ní nǹkan tọ́pọ̀lọpọ̀ máa pè é.
Ṣùgbọ́n wọ́n tó bá mọ̀ wípé ẹ̀mí ló darí ẹ, ò ní bọ́dà. Ẹ gbọ́ ni wọ́n ní ẹ̀mí darí Jésù Kristi lọ sí ijù. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Ànábì Adéwálé Ọmọkẹ́hìndé, àwọn náà fi ó níye ìgbà, ó níye oṣù, ó níye ọjọ́, ó níye ọdún tó lò nínú ijù. Ìrìn àrè ló máa ń perú ẹ̀. Ó lójú ẹni tó máa ń rìn, ó lójú ẹni tó máa ń rìn irú rìn bẹ́ẹ̀. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, ẹ jọ, mi ò ní fẹ́ kẹ́ mind irú agbègbè ibi tí mo wà yìí, torí wípé mo kàn ṣáà park ni. So ẹ ní mind environment ibi tí mo wà yìí, tẹ́ bá ń gbọ́ dé gbọ́ strange voice. Mo kàn fẹ́ sáré drop message yìí ni fẹ́yìn tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá láti mọ̀ wípé ìwọ̀nba làwọn tó máa ń front irú nǹkan báyìí, wọn ò common. Ìgbà tí Lady B dẹ̀ sọ̀rọ̀ wípé àwọn advice wípé Lady B ló sọ this time around, kì í ṣàpótí ẹ̀rí o. Èmi kàn tún wò pé kò bá dáa tẹ́ bá lè gbàmọ̀ràn wọn ni o. Ṣóyé wa? Kò bá dáa tá bá lè gba ìmọ̀ràn wọn nírú time báyìí. Lady B ló sọ ọ́, kì í ṣàpótí ẹ̀rí, wípé tó bá possible, àwọn kí bàbá Akíntóyè ti dàgbà, wọ́n ní tó bá possible wípé kí bàbá yẹn àti màmá Onítìrí, tó bá possible kí màmá Onítìrí, pé àwọn màmá Lady B, bí mo ṣe gbọ́ nínú ọ̀rọ̀ yẹn, wọ́n ní àwọn rí wípé màmá Onítìrí gbòòtọ́ dání. Ẹ máa gbọ́ mi o. Wọ́n ní àwọn dẹ̀ mọ̀ wípé Chief Sunday Igboho, ẹyẹ bíi kinní kan ó ṣọ̀wọ́n láwùjọ ẹyẹ, irú wọn wà. In fact, àwọn tó jù wọ́n lọ wà, ṣùgbọ́n ẹni tí Ọlọ́run jẹ́ ká gbóhùn ẹ̀, òun náà la gbóhùn ẹ̀. Mi ò sọ pé wọ́n pé, mi ò sọ pé kò lè kù wọ́n kù síbi kankan gẹ́gẹ́ bá a ti ń gbọ́ tàbí bá a ti ń rí, ṣùgbọ́n gbà míì wà tó jẹ́ pé èèyàn á gbé ojú kò nínú àṣìṣe ènìyàn. Tó bá jẹ́ pé àṣìṣe ni, èèyàn lè ṣàṣìṣe, ṣùgbọ́n torí ibi téèyàn ń lọ àti torí àwọn nǹkan téèyàn fẹ́, ibi téèyàn fẹ́ dé láyé, àti pé èèyàn náà ń bẹ Elédùmarè, èèyàn á mọ̀ọ́mọ̀ gbé ojú kúò nínú àwọn àṣìṣe tá a bá rí láyìíká èèyàn. Wọ́n rí pé ẹni yìí ó dáa fún nǹkan báyìí, ká lè fi achieve nǹkan báyìí tí ò tinú ẹni yẹn wá, tó dẹ̀ jẹ́ pé nǹkan tẹ́ni yẹn fẹ́ ṣe tẹ́lẹ̀ ọ̀tọ̀ nǹkan tó bá rẹ̀ ń bẹ̀. It's a different thing, but mi ò fẹ́ sọ gbogbo ọ̀rọ̀, èmi ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ o. Ìwọ tó bá fẹ́ kí n fi gbogbo ẹnu sọ̀rọ̀, kò kí ń ṣọ̀dọ̀ mi. So mò ń sọ̀rọ̀ nípa wípé only few ló lè jáde fún nǹkan báyìí. Àwọn tó sì máa padà jáde wà o, ṣùgbọ́n kan àwọn ẹ̀dá kan wà, wọ́n máa jáde, ó máa yẹ wọ́n jura wọn lọ. Àwọn kan wà tó bá jáde, kò lè fi taratara pọ́n wọn lé. Mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ tí mò ń sọ yìí, bóyá ó yé wa. Mò ń sọ nípa lẹ́ẹ̀kan wípé Yorùbá jẹ́ orísun tó jẹ́ wípé àwọn ènìyàn ò tiẹ̀ mọ̀ rárá, wọ́n dẹ̀ ń pariwo Yorùbá nation. Wọ́n kàn fẹ́ implicate ara wọn lé nǹkan tó jẹ́ pé ó jù wọ́n lọ. Mo kàwé òran Yorùbá nation, ìwé dá, documentation dá o, ṣùgbọ́n ṣá kò ká Yorùbá nation. Ọ̀tọ̀ láyè ìwé nínú Yorùbá nation, ọ̀tọ̀ láyè connection nínú ọ̀rọ̀ Yorùbá nation. Àwọn àkàndá tí ò common, àwọn few people lọ́lọ́run dá láti lè jáde fún ọ̀rọ̀ Yorùbá nation. Ẹ ò gbọ́ ní ìpilẹ̀ṣẹ̀, Yorùbá nìkan ni kì í ná pépà gẹ́gẹ́ bí owó. Ìran Yorùbá kì í ná pépà gẹ́gẹ́ bí owó. Owó ẹyọ ni Yorùbá ń ná. Àwọn akíkanjú ìlú ló máa ń ní nílé nínú àpò. Ó dẹ̀ lójú àwọn ẹ̀dá tó máa ń ṣe òwò owó pẹ̀lú àwọn akíkanjú ìlú àti àwọn ọba. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa nǹkan tó ń jẹ́ Yorùbá, bí Yorùbá ṣe bẹ̀rẹ̀. According to the little little research that I make. So before you say you want to stand for Yoruba, there are some things you must understand about Yoruba, so you will not implicate things, you will not mix things up, and you will not cause problem for Yoruba generation. Kéèyàn tó lè pariwo Yorùbá kingdom àbí Yorùbá country, ó gbọ́dọ̀ ní òye Yorùbá délẹ̀ délẹ̀. Ibo làwọn àgbààgbà tó kọ́kọ́ pariwo Yorùbá kingdom ti ṣubú? Òótọ́ ni wípé ìran Yorùbá, kò sí ogun tó lè bá wọn lábo.
Torí pé owó ẹyọ tẹ̀ ń wò yẹn, owó olókun làwọn kan ń pè, àwọn kan ń pè ní ajé olókun, pàápàá èyí tó bá tóbi tó ń pè ní ọba ajé. Ọ̀dọ̀ àwọn àkàndá ló ti máa ń rí. Kí ló dé ta fi ń pè ní ajé olókun? Ẹ tún wá gbọ́ eléyìí, ẹ̀yin tí ẹ fẹ́ mọ̀dí ibo ni Yorùbá ti ń ṣẹ̀bọ̀ tẹ́ ò mọ̀dí. Ẹ tún gbọ́ eléyìí, ìran Yorùbá yàtọ̀ láwùjọ àgbáyé, ló fi jẹ́ pé a gbọ́dọ̀ kíyèsára ká dẹ̀ náání ohun tá a ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Torí pé kí ni orí olókun tí wọ́n fi ṣe emblem Oòduà Nation flag yẹn, ó nítumọ̀ kan tó lágbára. So Yorùbá jìn. Kódà nígbà tí a máa gbé ayé kalẹ̀ lótùfẹ̀ nígbà ìwáṣẹ̀ látọwọ́ Elédùmarè, ẹ gbọ́ dáadáa, orí òkun gangan la tún ti gbé ayé, la tún ti gbé jáde. Ó ní kí ìyàngbẹ ilẹ̀ kó jáde, kí omi kó wọ́jọ sí apá kan àti sí apá kejì. Ó ní ìyàngbẹ ilẹ̀ sì jáde, Olúwa sì ṣe kíni, ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣẹ̀dá. So tá a bá sọ pé orí olókun lórí flag Yorùbá Nation, ta ní àwọn ìran Yorùbá, owó ẹyọ ni wọ́n kàn ná tó túmọ̀ sí ajé olókun. Wọn ò print paper bí àwọn Germany, bí London, bí America, bí Dutch, bí USA, bí Malaysia, bí Denmark, bí Dubai, bí àwọn ìlú kàkà Àràbù kiri yẹn. Àwọn ń tẹ owó ni. Àwòkọ́ṣe lásán ni Yorùbá ṣe. Tá la fẹ́ ṣe ọ̀làjú, òun ló gbé wa kúrò nínú divinity tí Elédùmarè fi ṣẹ̀dá wa láti ìpilẹ̀ṣẹ̀. A yàtọ̀ pátápátá lẹ́dàá. Mò ń bọ̀, ẹ̀jọ́. So tá bá wá rí ẹni tí ó fẹ́ dúró fún Yorùbá nírú sáà tá a wà yìí, á jẹ́ àwọn few, àwọn àkàndá, wọn ò common, wọn ò pọ̀ láàrin ìlú pàápàá. So kì í ṣe pé irú Sunday Igboho ò sí o, irú wọn wà, ṣùgbọ́n wọn ò pọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ tún nírú wọn lọ́wọ́, ńṣe ni wọ́n ń bọ wọ́n bí òòṣà. Wọ́n tiẹ̀ ti jẹ́ kẹ́lòmíì, wọn ò jẹ́ kó lè jíṣẹ́ tí oríran mọ́, torí wọ́n ti fi nǹkan ayé mèremère, wọ́n ti fi divert ẹ̀. Mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ yìí, mi ò mọ̀ bóyá ó ń yé anybody. So ìrìn àjò Yorùbá, àwọn tó máa jagun yẹn, àwọn tó máa front yẹ, wọ́n súnmọ́ àwọn ọdẹ. Bẹ́ẹ̀ ni, kì í ṣe àwọn ọdẹ tẹ́tẹ́ nǹkan bọ, àwọn ọdẹ tó kàn máa lọ lé mi àlóhun déédéé kó sí aṣọ yúnífọ́ọ̀mù kan, àgbẹ̀ kọ̀yà àbá àgbẹ̀ òṣè kínní kan, àbí ọdẹ àròkọ bọ́dúndé kan, àbí ọ̀ǹtà kan, àbí kínní kan. No, kì í ṣe ọdẹ àfẹnujẹ́ o, kì í ṣe àgbẹ̀ àfẹnujẹ́ ti sin yìí o, tó jẹ́ pé ẹlòmíì wá owó nìkan ló ń wá, kò ready àti ṣiṣẹ́. Àwọn yẹn kọ́ o. Àwọn tó ń wọ ìgbẹ́ gidi, àwọn tó ń wọgbó gidi, wọ́n sì wà, àwọn ò kọ́mọ̀ ni. Àwọn tó ti bá Elédùmarè dá májẹ̀mú, àwọn tó ti rìnrìn àrè, àwọn eléyìí wà. Wọn mi ò fi ṣeré ẹ. Wọ́n á dẹ̀ wọ́n á sọ̀rọ̀ sí ìbọn, ìbọn ò ní dún bó tilẹ̀ kó pọ̀ tó. Bẹ́ẹ̀ ni. Irú àwọn tá à ń sọ nìyẹn o, kì í ṣe àwọn WhatsApp jí tó kún gbòòrò o, àwọn ọmọ yahoo ọlọ́dẹ o, irú àwọn yẹn kọ́ o. So ìjà ogun kò bá Yorùbá, ṣùgbọ́n ṣá ìjà tó ń bá, ẹ̀rù tó ń bá Yorùbá ni pé àwọn ẹ̀rù àwọn tó fẹ́ràn owó ju iṣẹ́ tẹ́lẹ̀dùmarè rán wọn lọ, ẹ̀rù ẹ̀ ló ń bá àwọn Yorùbá táwọn bàbá yẹn ò fi fẹ́ jáde. Bọ̀ ní tó délẹ̀ yìí, kò sígbà tó ní jáde. Àwọn ò gbàgbọ́ nínú pé à ń gbébọn kiri, àbí àwọn náà níbọn dẹ tí wọ́n oṣù wọn, wọn ò gbàgbọ́ nínú ẹ̀. Wọn ò gbàgbọ́ nínú ẹ̀. Òun kọ́ làwọn fi ń jà. Ìran Yorùbá ló ń jẹ́ alọ́ṣọmọ́dì gbàbọ́n lọ́wọ́ ojo. Táìmù yẹn gangan la wà yìí. Ọ̀rọ̀ mi ò yé yín. Báwo lẹ ṣe lè dá wọn mọ̀? Wọn kì í sábà du ipò olórí, ṣùgbọ́n olórí ni wọ́n. Wọn ò dẹ̀ kì í pọ̀. Wọ́n máa ń ní ọmọ ẹ̀yìn tó pọ̀. Àwọn ọmọ ẹ̀yìn tó dẹ̀ máa ń ní, wọn kì í pẹ́ lọ́dọ̀ wọn kó tó jábọ́. Àwọn tí ò bá ní ìgbéraga nìkan ló máa ń pẹ́ lọ́dọ̀ wọn. Àwọn ọmọ ẹ̀yìn wọn máa ń ní ìtẹríba. Wọn kì í gbójúmọ́ wọn. Wọn kì í sáré ju ọ̀gá wọn lọ. Wọn kì í ṣe mótómótó. Ẹni tó bá ṣe mótómótó, wọn máa jàdánù ni. Ẹ má jẹ́ kí wọ́n flag kínní yìí, mi ò mọ èyí tí wọ́n tún send yìí o. Àwọn ọmọ ẹ̀yìn máa ń pọ̀ nínú àwọn ọmọ ẹ̀yìn gan. Ìmí àti àwọn ayé àti ẹ̀ ti pè mí ní ọ̀gá, torí pé gbogbo ọmọ ẹ̀yìn wọn tó bá gba ẹ̀kọ́ tó yẹ kí wọ́n gbà nípa ìjìnlẹ̀ ìrìn àjò Yorùbá láyé àti Gba ẹ̀kọ́ ẹ̀ pé lọ́wọ́ àwọn àgbààgbà àgbẹ̀ tó kọ́kọ́ ṣiṣẹ́ àgbẹ̀ nígbà ìwáṣẹ̀, tó kọ̀yà nígbà ìwáṣẹ̀, tó bá gba ẹ̀kọ́ ẹ̀ pé, ó máa humble, kò ní pariwo. Kódà tó bá wà láàrin àwọn tó ń pariwo gangan pé àwọn tó bá ń gbéga pé àwa lọ́lọ́dẹ, àwa lolóògùn, ẹ̀ ní gbọ́ ohùn wọn. Ṣùgbọ́n nígbà tó bá di ojú operation lè máa dá wọn mọ̀. Àwọn eléyìí kì í ṣe mótómótó tó bá sábà ẹ̀ dá wọn mọ̀ ni. Ẹ ti rí mi láàrin wọn, ẹ̀ dá wọn mọ̀ ni, torí àwọn aláriwo wọn kì í ṣe ẹni ariwo, wọn kì í pariwo. Láwọn ọmọ tó jẹ́ ọmọ Òṣùmàrè, láwọn ọmọ tó jẹ́ ọmọ Èdùmàrè, láwọn ọmọ tó jẹ́ onímájẹ̀mú pẹ̀lú ọba mi Elédùmarè, wọn ò ní jà sípò. Béèyàn ṣẹ̀ wọ́n gan, wọn kì í sábà pariwo ẹ̀ sáyé. Wọ́n máa dá sẹ̀ríà fún ní kọ̀rọ̀ ni. Àwọn yẹn gangan ló ń jẹ́ Yorùbá, àwọn yẹn gangan ló máa jàjà yìí. Ó kàn ṣe ní láàánú pé ọ̀pọ̀lọpọ̀ tó ti gbé ayé ọ̀làjú, ọ̀pọ̀lọpọ̀ tó ti wọ̀ gbóró lọ, ọ̀pọ̀lọpọ̀ tó ti káàkiri, tó ti lọ, tó ti travel, tó ti taste social life, tí ò bá nírú wọn kankan lẹ́gbẹ̀ẹ́ nírú sáà tá a wà yìí, ó léwu fún wọn. Ó sàn kó má sáré gborí wọlé. They are not going to use weapon or believe in weapon, but they will collect weapons from the people that carries weapon about. They have set of training. They have a means of training their followers. They will be very humble. Àwọn ni àwọn tó ti rin ìrìn àjò àrè. Ọ̀tọ̀ ní ìrìn àjò àrè o, ọ̀tọ̀ dẹ̀ ní ìrìn àjò àrè má bọ̀. So ìran Yorùbá gangan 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 ni mò ń sọ̀rọ̀ wọn. Àwọn ìgangan ni ọdẹ àgbẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn ló lè fèsì nǹkan tó délẹ̀ yìí o. Torí network tí wọ́n lọ fẹ́ pa yìí, kọ́ má lọ pa o. Tó bá pa, ẹ̀yin èèyàn má sùn o. Láti alẹ́ òní lọ di alẹ́ ẹ̀yìn ìdìbò, ẹ má sùn lóru mọ́, ẹ má sùn. Torí tó bá ti pa network agbègbè ibi tó wà, nǹkan tó bá ń ṣẹlẹ̀ ń bẹ, àwọn tó wà ń ta ò lè sáré pe anybody o. Ibi ò ní ká wọn lójú oorun o, àní gbàlejò oníka kí ọ̀ràn o. Ṣe rántí pé wòlíì kan náà sọ́ngbà kan wípé tó bá tásìkò yẹn, wípé òru ni wọ́n fẹ́ ṣiṣẹ́ mọ́jú, wọ́n fẹ́ dáná sun bòmíì, wọ́n fẹ́ yín àwọn míì pa? Ṣe rántí pé wòlíì kan sọ pé òun rá àwọn kan tó bójú wíńdò fò jáde tó yẹ pé ó ń bọ́ sẹ́nu ìbọn ni? Ẹ gbọ́ dáadáa o, irú àsìkò yìí kọ́ lèèyàn máa sùn o. Irú àsìkò yìí kọ́ ni èèyàn máa sùn. Kí ló mú Yorùbá tí ò ná ajé olókun mọ́? Kí ló mú Yorùbá tí ò ná orí olókun mọ́? Kí ni ó fà á tó fi jẹ́ pé ìran Yorùbá nìkan ló kọ́kọ́ ná ajé olókun? Kí ni ó fà á tó fi jẹ́ pé ìran Yorùbá nìkan ló ń lo lógo orí olókun? Ǹjẹ́ ẹ̀yin tí ẹ̀ mọ nǹkan tó ń jẹ́ olókun gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Ṣe rí àwọn ẹ̀dá kan wà tẹ́ ti gbàgbé, tẹ́ ti pàtì. Irú ẹni tó ṣe national flag, irú ẹni tó ṣe national map, irú ẹni tó design orí olókun, wáì tó fi gbé orí olókun síta pé òun gangan ni logo Yorùbá? Ẹ wádìí ẹ̀. Ẹ kàn ń pariwo Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation. Ẹ kàn fẹ́ lọ máa implicate and many problems. Wáì tó fi ń pe owó ẹyọ ní ajé olókun? Ìtó bá tóbi yẹn, ọba ajé. Àbẹ́yàn kì í gbọ́ tó máa ń sọ̀rọ̀ ní pé ajé olókun. Kí ni tún máa jẹ́ olókun? Ilẹ̀ Yorùbá pé gan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́lọ́run fún wa. Ìdí nìyẹn tọ́ta fi pọ̀. Àmì ò ní lè parí message léni, mi ní lè parí message léni. Màá ní láti padà wá torí mo fẹ́ lọ ṣe àwọn kan tó pọ̀ látọ̀lá lọ́sìn. Wọ́n ní kò ní sí network, wọ́n ní báǹkì ò ní ṣiṣẹ́. Bí network bá tiẹ̀ wá wà, ta ló wá ń rí network ọ̀hún gbádùn mọ́ báyìí? Because tó bá fẹ́ gba 10,000, 4,000 ló máa fi gbà.
Kò tiẹ̀ tó wá sí mọ́ báyìí. 5,000, 2,000, 1,500 ló fi ń gba 5,000. À ń fi owó ra owó nílùú wa. Ó túmọ̀ sí pé àwọn people gan ti mọ̀ wípé kínní ti pín, so wọ́n ti ń kó gbogbo ẹrù wọn, wọ́n ti ń kó lọ sí North fúnra wọn. Wọ́n ti ń fi wálẹ̀ pẹ̀lú ọgbọ́n orí wa, pẹ̀lú bá a ṣe láàgbọ́n sí, wọ́n ti ń fi wálẹ̀ sí. Wọ́n bìlì pé àwọn ti jẹ gbogbo nǹkan tán. Owó táwọn fowó rà ń bì, wọn ò fowó rà nílùú tiwọn, torí wọ́n mọ̀ ipá àwọn yàtọ̀ sí wa. Bọ̀ báwo làwọn èèyàn ti wá ṣe wá jí tó? Báwo la ṣe gbọ́n tó? Fúnra ara wọn, wọ́n ti dá gbogbo ẹ̀ sí mẹ́ta. Ó wá ku àwọn tó ti jí, ó wá ku àwọn tó ti wá, àwọn tó fẹ́ front fún wọn, ó wá ku àwọn tó yé nǹkan tó ń jẹ́ ọmọlúwàbí ti yé, tí ò ṣetán àti kúkú ọ̀wọ̀wọ́. Ẹ gbọ́, irú àsìkò yìí kọ́ lèèyàn ń bẹ̀rù, irú àsìkò yìí kọ́ lèèyàn ń jà, irú àsìkò yìí kọ́ lèèyàn ń bú ebú. Nǹkan ti kọjá gbogbo tẹ́ ń ṣe yẹn. Àsìkò yìí kọ́ ni pé ẹ̀mi ò ṣẹ́gbẹ́ lágbájá, olẹ́gbẹ́ lágbájá, olóṣèlú kìíní kan, àti PDP àti APC àti Labour àti gbogbo àtàkọ́dọ̀ àti gbogbo wọn tó jẹ́ ọmọ Yorùbá, tá níyà òkàn àwọn àtìyọlọ́jà àti àtọlọ́dẹ àti ẹ̀yin tẹ́lẹ̀ ṣe Yorùbá àti ẹ̀yin tẹ́lẹ̀ ṣe politics, tá ní nǹkan tó kàn lè yóò kàn? Governor wo ni ò affect? So mo gbọ́n ò ká nǹkan tó wà nílẹ̀ yìí mọ́. Ó better kẹ́ tètè gbóhùn alóore. I will be back again. Thank you for your time. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun tó lọ́rọ́ pẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Akọrin Àpótí Ẹ̀rí láti Nazareth before now, ìtẹ̀síwájú Ògùn Adúláwọ̀. Ẹ gbọ́ mi dáadáa o. Láti òru èní, ìwọ tó bá lè meet up lóru èní, join wa lóru ọ̀la. Àwọn èèyàn kankan nínú WhatsApp group mi ni mo máa ń pè tí mo ń ṣàdúrà fún. So but ó dàbẹ̀ ni tí n bá lè come online, but mi ò rò kí mo máa lè come online lóru yẹn. But ṣáà make sure pé o ò sùn níbi tó wà. Ìmọ́lẹ̀ kan péré ni kò fi ṣàdúrà pẹ̀lú Psalm 109. Kàtọ́ ká Sáàmù yẹn sórí ìmọ́lẹ̀ yẹn, gbé sẹ́nu ọ̀nà, buyọ̀ sílẹ̀, gbé sẹ́nu ọ̀nà, wàá rọ́nà tọ́lọ́run máa gbàgbá ìwọ àti ìdílé rẹ lórí nǹkan tá à ń là kọjá yìí. Lágbọ́rọ̀ náà, àti èmi àti ẹ àti gbogbo ẹni tó fi tọkàntọkàn ṣe kínní tí ó ń ṣe alábọ̀dé, àwọn ò ní bógun lọ, àwa la máa ròyìn ogun yìí. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Ṣé ò gbàgbé ìwé alẹ́? Ẹwẹ́ lẹ́ni o, àárọ̀ la ẹwẹ̀wẹ̀ àárọ̀ o. Àgbákò inú ọjọ́ kò ní bá yín, kò ní pàdé yín. Excuse me. Àgbákò inú ọjọ́ kò ní pàdé yín o. Àgbákò òrugànjọ́ kò ní pàdé yín o. Ẹwẹ̀wẹ̀ alẹ́, ẹ lè wẹ̀ lálẹ́, aago 9, aago 10, aago 11, aago 12, aago 1 òru ẹ lè wẹ̀. Tó bá ti kọjá aago 1 òru, kò ṣeé wẹ̀ mọ́. Ẹ má gbàgbé, ó lè po ọ̀bọ̀ nínú, ó ní igi ńlá nínú o, ó ní ẹran alamọ nínú o, ó ní ewé ewúro nínú, ó ní iyọ̀ nínú. Ṣe rántí mo ṣàlàyé fún yín lánàá? Tí ẹ ò bá dẹ̀ rántí, ẹ bá mi sọ lórí voice note. Nọ́mbà mi lẹ́ẹ̀kan sí: 09159531211. WhatsApp nìkan ni ẹ má pè direct o. Ìtẹ́ lè pè direct máa fún yín. Tẹ́ bá lè pè é sìn, tẹ́ bá dẹ̀ lè pè é sìn, ó tún dórí voice note nìyẹn. Àìjẹ́ bẹ́ẹ̀, mi ò ní gbé later. Àwọn èèyàn tí ò lóúnjẹ ńlẹ̀ látọ̀lá lọ́sìn, àmọ́ bọ́yẹ fẹ́ ṣe, wọn ò dẹ̀ sí lóko àti rówó náà sìn, iṣẹ́ ni. Wọ́n fẹ́ wíìkì àwọn èèyàn kán má ro oúnjẹ ẹnu, kán má ní fún un láti lè gbapá, láti lè gbẹ́sẹ̀ nígbà tó wá fẹ́ ṣiṣẹ́ ìkà, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wọn ṣe. Bye for now. We shall meet again by the power of God and the grace of his might.